Ìyá kú ẹ o. Tẹ́lẹ̀kùn yóò fẹ́ tó ń tàbí òṣèré gan-an.
Ó yẹ kó mọ̀ pé nǹkan tó fi mú mi wá sínú ilé ẹ̀, mo láyà, mo dẹ̀ tó bẹ́ẹ̀. Now, Kiki, listen to me and listen to me real good. First off, mo lè pa ẹ́. Yes. Màá pa ẹ́, màá sin ẹ́, wọn ò ní mọ bí tó kù ẹ wá. Ìkejì, mo lè ṣe kó má fi ojú ẹ méjèèjì kan níyì mọ́ tí o máa fi wọlé Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, ajúnilọ ni mí, mo lè ju ẹnu. Wọn ò ní rí ẹ yìí. Àwọn tó ní ò ní gbúrò ẹ rárá. So I want you to do just one thing. Tó bá ti rí Níyì, sọ fún pé ò ṣe mọ́. Kó dẹ̀ disappear to wherever you want. I don't care. I just don't want to ever see you again. Tí n bá rí ẹ, tí n bá fi ojú mi méjèèjì kàn ẹ́, máa wá òkú ẹ̀ tí o.
Showing now on Yoruba
Wood.